Bójúmọ́ bá máa gbọ́ poroporo dóbà àjíwájà gbọ́ wọ̀yọ̀wọ̀yọ̀ kọ̀ǹkọ̀ lálẹ́ odò. Gúnugún ti wọ̀lú, ẹyẹ àfòrúfò, àkàlàmàgbò wọ̀lú ọlọ́jà bàgẹ̀bàgẹ̀. Tá a bá ń sọ nípa ìkànnì alálùbáríkà tó dùn ún wò, tó ṣe pé bó o bá ti ń láǹfààní láti máa gbọ́ àbí tó láǹfààní láti mójú bàbá yìí, ìṣe nínú rẹ̀ ó máa dùn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ìkànnì Gist Blog TV, ibẹ̀ gangan lè láǹfààní láti já sí. Tó o bá ti ń láǹfààní láti máa wò mí báyìí, ń fi àsìkò yìí sọ fún ọ pé mo kí ọ kú oríire, torí pé nínú ìkànnì tó takálé tó kakáko táwọn èèyàn ń fọwọ́ rẹ̀ sọ̀yà nígboro àgbáyé, ìkan gbòógì ní Gist Blog TV. Ìkànnì tó ṣe pé ó takálé ó takáko, níbi tó ṣe pé ẹ ti láǹfààní láti máa rí ogunlọ́gọ̀ wò, pàápàá jùlọ ìròyìn tó ń lọ lóní yàjóyàjó, yálà lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára ní ìròyìn lóní yàjóyàjó, lẹ́ka amúlùdùn. Bẹ́ẹ̀ bá débẹ̀ náà, ẹ máa láǹfààní láti máa rí bó ṣe ń lọ lẹ́gbẹ̀ẹ́ ẹbẹ̀ yẹn. Ẹ kò tún mọ síbẹ̀ o, ètò òṣèlú àti bẹ́ẹ̀ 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 lọ lórí àwọn ètò tó ń lọ lọ́lọ́kan òjọ̀kan. Ìkànnì Gistblog TV, ibẹ̀ lẹ ti lè gbọ́, tí ó ṣe pé bẹ́ẹ̀ bá ti ń láǹfààní láti darapọ̀ mọ́ wa, ẹ ní kábàámọ̀ pé darapọ̀ mọ́ ìkànnì alálùbáríkà yìí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ìkànnì Gistblog TV lẹ́wà. Bẹ́ẹ̀ ṣe láǹfààní láti wọlé yẹn, ẹ bá wa like ẹ share, kẹ́dẹ̀ click lórí subscribe button. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, má gbàgbé láti tan notification bell ẹ, tó fi jẹ́ pé gbogbo ìgbà tá a bá ti ń láǹfààní láti máa ṣe ètò àbí a ṣe mú ètò wá lórí ìkànnì alálùbáríkà yìí, ó máa láǹfààní láti jẹ ìgbáládùn ètò ọ̀hún. Ẹ kú kalẹ̀, ẹ máa bá mi kálọ. Lára ohun tẹ́ máa láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì alálùbáríkà yìí, ẹ máa gbọ́ nípa ètò òṣèlú bó ṣe ń lọ, eré ìdárayá, gbogbo ìròyìn lórí ètò eré ìdárayá ẹ máa láǹfààní láti gbọ́, àti lẹ́ka amúlùúdùn, ètò ọrọ̀ ajé náà ò gbẹ́yìn, níbi tó ṣe pé bẹ́ẹ̀ bá ti ń láǹfààní láti darapọ̀ mọ́ wa, ẹ ò ní ẹ ẹ ẹ àní já yín tàn mọ́, tó ṣe pé gbogbo ohun tẹ́ ẹ bá ti ń gbọ́ níbí báyìí, kẹ́ ẹ ti nígbàgbọ́ pé bó ṣe ń jẹ́ gangan nìyẹn, torí pé àwọn ò ní mú ròyìn wá sétí ìgbọ́yín tí ò bá ti ṣe òkodo nínú àwọn ìròyìn. Kí ni n bá wá fi ṣe wá lóore lọ́sàn-án tòní bí kò ṣe pé kí n sọ fún yín pé kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ share, kẹ́ ẹ dẹ̀ subscribe, kẹ́ ẹ subscribe pẹ̀lú kẹ́ ẹ dẹ̀ on notification bell ní, tó jẹ́ pé gbogbo ìgbà tí a bá ti mú ètò wá lórí ìkànnì yìí náà ni ó máa wúlò fún yín, tí a sì jọ máa jẹ̀gbáládùn rẹ̀. Gistblog TV lẹ́wà, ẹ má gbé kúrò. Lákòókò tá a wà yìí, ètò tẹ́ máa láǹfààní láti gbọ́ òun lèyí, ẹ máa bá ń ká lọ.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Nàmú ká má fa ọ̀rọ̀ náà gùn, ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ táwọn ń gbé fọ́tò káàkiri, tẹ́lẹ̀ mi sáré ṣe fídíò nítorí rẹ̀, kódà àwọn kan ń sọ̀rọ̀ wípé 2024, 2025 yìí ọdún tó náà ṣeré àwọn sálàfí ni, torí wípé ọ̀pọ̀lọpọ̀ mọ̀tọ̀, àmọ́ wọ́n sàn wò pé níṣẹ́ bá tiwa jẹ́ àdè bá tẹnì kankan jẹ́, ẹnu mi eléyìí ọ̀dà eléyìí ọ̀dà náà ni làwọn náà adókun ní àtìyín náà àgbọ̀dọ̀ wá pé bó o láṣẹ lọ nǹkan mọ́, bó o láṣẹ fi nǹkan kún, oríṣiríṣi ló ti jáde. So àmọ́ tá a bá fojú wò wò ká farabalẹ̀ ká tó jáde, kò mọ̀ sí láì fi bẹ́ẹ̀, kò túmọ̀ òjò, kò túmọ̀ pé àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀ so kí wọ́n sáré jáde, wọ́n sáré sọ̀rọ̀ ìkánjú nígbà míì àṣìṣe ń bẹ ń bẹ. Gbogbo mawakif téèyàn bá rí, òun náà kọ́ lè sáré mọ sáré gbọ́rọ̀ nípa rẹ̀. Mawkif mi rè, mawkif ka ala madha, ala amrin lam tatabayyanhu. Mawkif ètò opinion rẹ, ìdúró rẹ lórí ọ̀rọ̀ tó ṣèwádìí kúnná lé lórí àbẹ̀wò. Bí mo ṣe ráwọn fọ́tò sí yẹn, mo wò pé ní ah, subhanallah, lélẹ́yìí nọ́mà inú tèmi ò dùn, inú mi bàjẹ́. Mo rọ́ sálà Ustaz Kutubi gẹ́gẹ́ bí oníbàṣẹ tá a jọjọ síra wa. Kí ló ṣẹlẹ̀, kí ló dé? Wọ́n lọ́rọ̀ yóò rí bẹ́ẹ̀ pé kódà clarification máa jáde láìpẹ́. Mi ò rí clarification lábẹ́ bẹ́ẹ̀ náà. Ustaz Maruf Al-Athari tí wọ́n jọ lọ, àwọn náà pé ní wallahi nǹkan báyìí ò ṣẹlẹ̀ o, bí ọ̀rọ̀ wọn ò wọ̀ mí létí tó, mi ní parọ́, wallahi ọ̀rọ̀ wọn ò wọ̀ mí létí tó. Nínú àwọn kan bẹ́ẹ̀ tó ṣe pé mo láìkì máa wá kí fún wọn gan. Dr. Habibu Adewi jazakallahu khairan, nínú gúrùpù kan tí wọ́n ṣe ẹ̀kíní yẹn sí, dókítà ní kí la fẹ́ ṣe láǹfààní ìbílẹ̀ báyìí. Káláwọn ẹlòmíì tó bá jẹ́ pé wọ́n jọ ń wá ìṣubú ara wọn, àbí wọ́n rò pé ní kíní ò lè ṣẹlẹ̀ ni, àbí tó pé ní ẹni téèyàn mọ̀, àbí ẹni téèyàn mọ̀ téèyàn pé ẹ̀dá ṣe hasad ẹ̀ ọ̀tọ̀ nìkan tán wá sọ báwo dẹ̀ ti rí iná nù ní bá ti sọnù. Àmọ́ jazakallahu khairan. So àyèmọye ẹlòmíì mọ́ra àwọn kan náà wọ́n náà jáde sáré pé yẹn pọ́ìntì mélòó kan fún Kutubi wọn ni ẹ̀ níbi kíni, oríṣiríṣi tí wá pọ̀ gan bí. Alhamdulillah, mo sálábàápàdé fídíò yìí láàárọ̀ yìí, inú mi wá dùn nígbà tí sọ́sọ́ Kutubi sọ̀rọ̀ fúnra wọn pé ní kíní ò rí bẹ́ẹ̀, àwọn òsì gbà pọ̀ wọlé gọlọ́mọdé yàn dáná ìkúnlẹ̀ báwo Kutubi kúnlẹ̀ kọ́, Kutubi dọ̀bálẹ̀ ni mọ̀ pé ọ̀nà mà Kódà mo ní nǹkan tí mo post lé lórí táyàn yìí lórí péjì mi, àmọ́ tí ò jẹ́ kí n sọ fídíò báyìí ni pé ní lam atabayyan hadha al-amr haqqa tabayyunihi, kò tí ì tí gbà tó. Nígbà táwọn ẹni yìí wá jáde gẹ́gẹ́ fúnra wọn, àbátọ́ wà láàrin yìí, wọ́n ní àwọn ni mímọ́ wọn ní o kì í ṣe rídíkù wọn, wọ́n ní àwọn ní kabirul mudarrisin ní ilé kí bàbá wa Agboola, Markaz Darul Falah. Ọlọ́run bá jẹ́ kí àbá náà kú lórí dáadáa. Gbogbo àwọn tí yẹn bá ṣàǹfààní dáadáa lára àwọn ẹgbọ́n tá a bá rí tó yẹ pé ní iṣẹ́ wọn lámì láwùjọ, tọ́lọ́wọ̀n bá gbaṣẹ́ ní kò ní lámì, tó yẹ pé ó padà lámì dáadáa. Lápèjú ní sọ́sì Kutubi, ọmọ kéwu wọn, Sheikh Kamal Ibrahim, ọmọ kéwu wọn, Sheikh Abdulgani Juma, ọmọ kéwu wọn. So iṣẹ́ òun padà lámì. Ẹni tí iṣẹ́ rẹ̀ bá lámì láwùjọ, alẹ́ iṣẹ́ tó ṣàdúrà ní iṣẹ́ tó jàtọ̀wọ́ gbà bó ṣe lè wọ́ ọmọ ni. Tá a bá láwọn differences lọ́nà tó pọ̀ tá a fi bá wọn lọ, kò túmọ̀ sí pé ní iṣẹ́ wọn káwọ́ káàkiri káwọ́ gilé dànù. Tá a bá ti ṣe bẹ́ẹ̀, kò sí, kò ní ṣẹ́nu, kò ní ṣẹ́kù ẹnìkan táwọn ìpè láàfà mi. Ẹja gbọ́ bọ́rọ̀ náà ṣẹlẹ̀ látẹnu bàbá yìí lákọ̀ọ́kọ́, kásẹ̀ wá gbọ́ lẹ́nu ẹni tó tún wá lọ́rọ̀ fúnra rẹ̀. Èyí wà fà tí wọ́n wọ aṣọ bíi tán jòkó ní ọwọ́ àlàáfíà, ọwọ́ ọ̀tún wọn ni. Ẹ má bínú, àfà tán dé fìlà wáìtì yẹn, ẹ̀hẹ́n, àwọn náà máa wá sọ tiwọn náà. Ẹja máa gbọ́ lẹ́ẹ̀kọ̀kan báwọn náà. Ṣe é dákun.
Àwọn èèyàn nú sí Abdulhakeem, Alimami Abdulhakeem, tí Imam Abdulhakeem náà wọ́n ń sọ pé ah ah, irú kí ni ò gbọ́dọ̀ wáyé, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀, kò sínú àwọn àkídà wọn àgbẹ̀yìn táwọn kan fi ń sọ pé bóyá àwọn ń parọ́ fún àwọn ni. Kódà èèyàn kan pè mí láti London pé báyìí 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 ṣẹlẹ̀ fún ní tó àbẹ̀ ni pé mistake ló wáyé nípa ọ̀rọ̀ yẹn.
Sẹ́rí ojú gan náà ni tí ń dáyàn láàmú pé àti wá gbọ́ Alimami Abdulhakeem Abdulrahim Al-Kutubi tá a mọ̀, ẹ tẹ́ pé ní èèyàn jẹ́ wọléwọ̀de, ó kúrò ní pé àkàndọ́ ń sìn ní àjọ àbájọ ń jòkó lásán, àjọ máa ń sùn dáadáa papọ̀. So ẹni tẹ́yìn mọ àti ta àti inú ilé, àmọ́ kí la jọ sọ, àmọ́ kí la lè jọ sọ, àmọ́ yọlá pé àjò wọn ò sójú mi, kò jẹ́ kí n jáde pé ní ah, ìmọ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀, ọlọ́mọdé ara burú. Ó túmọ̀ sí pé ní kò tí ì dé level nǹkan tí ò bá tó sojú yẹn náà. Wa jazakallahu khairan. So nítorí àwọn awamu nurse ló fa clarification yìí, ó sì torí nǹkan méjì. Ní tí èèyàn bá ṣe tó bá ní orí bẹ́ẹ̀, tó bá ní kò rí bẹ́ẹ̀, ó kò wọn àtọ́lọ́wọ̀n báyìí lákòókò bẹ́ẹ̀. Torí àwọn awamu nurse, àwọn tó ṣe wípé ní wọ́n ń rírú àwa yìí náà lẹ́ni tí èèyàn lè máa gbọ́rọ̀, tí èèyàn lè máa tẹ̀lé. Wọ́n rírú àwa yìí náà tó pé ní àwọn ènìyàn náà mọ tí wọ́n sọ, so ẹni tó ṣe tẹ̀lé ni wọ́n ẹ̀hẹ́n lọ́ farú clarification báyìí. So àwọn tí wọ́n ń pè pé ní àwọn Kutubi ń parọ́ ni, irọ́ ni dáwà sàlàfíà. Alhamdulillah, kò sí irọ́ ni dáwà sàlàfíà nínú àìsọ̀rọ̀ ń bẹ̀, òun náà ní irú nǹkan báyìí. Àbá ìmọ̀ sọ̀rọ̀ yìí sọ̀tún sákùn lọ́wọ́ fàyà.
Alimami Abdulhakeem olóhùn kúnlẹ̀, èmi náà sì rí i pé kò kúnlẹ̀.
Ẹ gbọ́, èmi náà sì rí i pé kò kúnlẹ̀.
Ó ní ọ̀rọ̀ yẹn, ẹni tó dẹ̀ ń kámẹ́rà àtàwọn tó ń fídíò àtàwọn tó ń, òun ni wọ́n gbé kíní ẹ̀ lásìkò gbà yẹn. Ẹni tó wá nà sálẹ̀ tó fọn kásáyé, òun ò mọ̀. Mistakenly, kì í ṣe pé.
Ẹni tó nà sára tó spread tó ṣí ẹ̀rẹ̀ káàkiri wọn, ẹ padà gbọ́rọ̀ nípa ìlẹ́kùnrẹ́ lẹ́nu àfà tí wọ́n ní ọ̀rọ̀ gangan, tí wọ́n lo fóònù ẹnìyẹn fi ṣe fídíò láti fi ya fọ́tò náà.
Ó kúnlẹ̀ torí pé àwọn èèyàn ti ń bú, àwọn jàmáà rẹ̀ ti ń bú káàkiri, wọ́n ti ń sọ̀kọ̀ ọ̀rọ̀ sí. Àwọn náà dẹ̀ rí i pé kò rí bẹ́ẹ̀ torí pé èmi wà ń bẹ̀. Jáde tí wọ́n ń bí.
Wọ́n sọ̀kọ̀ ọ̀rọ̀ sí wọn, wọ́n bá wọn fà, wọ́n sọ̀rọ̀ dùn fún wọn lé lórí gbogbo àwọn nǹkan wọn nọ́mà, nítorí pé ẹni tí ọ̀pọ̀lọpọ̀ ń rí pé ah, irú ẹni yìí nígbà báyìí, ìdúró báyìí, ìdúró báyìí, ìdúró báyìí, ẹni tó dẹ̀ gbọ́ kí ní iye tí yẹn rò pé ní ẹni máa gba ìmọ̀ lẹ́nu rẹ̀ ni, ó sì wá lè dọ̀sán kan òrùka bá dùn gàbáyìí pàdé. So alhamdulillah, clarification dẹ̀ ń lọ, kò rí bẹ́ẹ̀ náà ni. Torí àwọn ẹni yìí wọ́n kò lẹ́ni tí ọlọ́ba gbé ní ẹlápẹ̀dá sí ń dà kọ́kọ́ káwá ní kò rí bẹ́ẹ̀, torí pé nítorí bá lè mú wọn dúró jọ́ sí. Nígbà tí bàbá wa gbọ́ ọlá sọ wípé ní Kutubi pẹ̀lú ọmọ kí wọ́n àwọn márùn tán bá dúró tán tí wọ́n wà lọ́gbọ̀n yìí pé ní à bí wọ́n bẹ̀ wọ́n bẹ̀ Kutubi ò ṣe bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, wọ́n à ń sọ kankan gbà wọn náà dúró tí a bá wọn dúró lórí. Tó bá wá dé ní tán bá wá jáde pé ní kíní kàbẹ́ tí Kutubi ò ṣe, alhamdulillah, ẹ kí wọn kò rí bẹ́ẹ̀ náà níbẹ̀ tá a máa gbọ̀n so, tá a máa gbọ̀n so, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Àwọn èèyàn nú sí Abdulhakeem, Alimami Abdulhakeem, tí Imam Abdulhakeem náà wọ́n ń sọ pé ah ah, irú kí ni ò gbọ́dọ̀ wáyé, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀, kò sínú àwọn àkídà wọn àgbẹ̀yìn táwọn kan fi ń sọ pé bóyá àwọn ń parọ́ fún àwọn ni. Kódà èèyàn kan pè mí láti London pé báyìí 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 ṣẹlẹ̀ fún ní tó àbẹ̀ ni pé mistake ló wáyé nípa ọ̀rọ̀ yẹn. Alimami Abdulhakeem olóhùn kúnlẹ̀, èmi náà sì rí i pé kò kúnlẹ̀. Òun ni wọ́n gbé kíní yẹn lásìkò gbà yẹn. Ẹni tó wá nà sálẹ̀ tó fọn kásáyé, òun ò mọ̀. Òun ni wọ́n gbé kíní yẹn lásìkò gbà yẹn. Ẹni tó wá nà sálẹ̀ tó fọn kásáyé, kámẹ́rà àtàwọn tó ń fídíò àtàwọn tó ń, òun ni wọ́n gbé kíní yẹn lásìkò gbà yẹn. Ẹni tó wá nà sálẹ̀ tó fọn kásáyé, òun ò mọ̀.
Ó fẹ́ ṣubú.
Ó fẹ́ ṣubú. Ó ní ọ̀rọ̀ yẹn, ẹni tó dẹ̀ ń kámẹ́rà àtàwọn tó ń fídíò àtàwọn tó ń, òun ni wọ́n gbé kíní yẹn lásìkò gbà yẹn.
Mò ń repeat ẹ̀ padà torí mi ìdí get point yẹn pé wọ́n fẹ́ ṣubú agbọ́lẹ́nu tí wọ́n bá wọn àbí alhamdulillah. Ẹ̀dá wa gbọ́ ẹlẹ́ẹ̀kejì náà, kágbọ́n tó wà ń bẹ̀ náà, àfàtọ́lọ̀ gẹ́gẹ́ ilé káwọn náà wá sọ tara wọn náà.
Al-Imam Abdul Hakim Al-Kutubi
Bí wọ́n ṣe jòkó sẹ́gbẹ̀ẹ́ àwọn àlùfáà wa tí Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́.
Ẹ wò jòkó yẹn o. Ẹ wò jòkó yẹn o.
Òun pé ní àfáà jòkó sí etí ṣíẹ̀ láti lè farabalẹ̀ tẹ́tí gbọ́n tí Mọ̀lánà Mudir tí wọ́n sọ.
Ẹ gbọ́, Wọ́n jòkó sí Wọ́n jòkó sí etí iṣẹ́ ẹ̀ kán lè bá àtẹ́tí gbọ́ nǹkan tí bàbá Agboola ń sọ dáadáa.
Etí ṣíẹ̀ ni wọ́n jòkó sí.
Alhamdulillah, ẹ mọ̀ sọ́nsọ.
Ṣíẹ̀ yẹn wá sún sẹ́yìn. Àfáà lọlẹ̀, bí ṣíẹ̀ yẹn ṣe sún sẹ́yìn làfáà lọ sílẹ̀, wọ́n fẹ́ ṣubú. Wọ́n dẹ̀ dìde lẹ́sẹ̀kẹsẹ̀ láti tó sórí ṣíẹ̀ yẹn padà. Moment yẹn ni picture yẹn ṣẹlẹ̀. Moment yẹn ni picture yẹn ṣẹlẹ̀. Tó fà á nìyẹn. Bí mi ṣe ṣe ọgbẹ̀ náà tí mo kí yẹn lọ́jọ́ tó yẹn kí yẹn ju àwọ̀ yẹn tí mo everybody dùn, inú gbogbo á dùn síra wa. Inú bàbá màmá ṣe fún sa ó dùn sí àlùfáà àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn wá. Inú àwọn náà sì dùn sí wọn. Gbogbo alábàárà wa ni wọ́n á dùn síra wọn jọ yẹn. Later on tí àlùfáà tí wọ́n ní fóònù yẹn, media, àwọn àtàwọn sábà lò fún media, táwọn padà dé, wọ́n fi ń gbé sí máa post fídíò yẹn. Ó ní àwọn kò sí iPhone bẹ́ẹ̀ ibi tí mo ti gbé ọ̀rọ̀ yẹn, alhamdulillah, ẹ post yẹ. So àwọn post yẹ fídíò yẹn ni wọ́n kọ́ post. All of a sudden, kò pẹ́ sígbà yẹn náà ni wọ́n post Picture yẹn.
Wọ́n ò tún wò.
So mistake ti wáyé lọ́tọ̀dọ̀ tèmi ni pé èmi ò tún kí ní yẹn review láti fi ṣé kí ní ṣe post sórí social media àbí kò ṣe post. Now àfa wa post yẹ, àwọn èèyàn dẹ̀ mú picture yẹn, wọ́n fẹ̀ sí máa comment lórí ẹ̀ pé ní àfa Hakeem Al-Kutubi ó kúnlẹ̀ ní ìtúlẹ̀ hàn sí gbogbo àwọn táwa ń bẹ̀ pé ní moment yẹn o, kò sí tó jọ ọ̀rọ̀ ìkúnlẹ̀ níbi ọ̀rọ̀ àfa níbẹ̀ yẹn.
Alhamdulillah, alhamdulillah. So wọ́n ní pé nígbà tí àfáà tó di pé àga yẹ̀ mọ́ wọ́n di, wọ́n jòkó sí tí àga ó likely kíjì rẹ̀ lọ sókè lóòótọ́. Tí àga bá lọ sókè, a fẹ́ ṣubú, àfáà náà fẹ́ ṣubú. So wọ́n fẹ́ ṣubú yẹn, moment yẹn làwọn ya fọ́tò. Kọ̀ẹ̀kan yarú fọ́tò bẹ́ẹ̀, irú ẹni yẹn kọ̀ẹ̀kan yarú fọ́tò bẹ́ẹ̀. Àwọn gan fúnra ara wọn, Allahu ta'ala a'lam bima fi sudur, ẹjẹ́ adájọ́ tí wọ́n sọ jáde lẹ́nu. Àmọ́ ìdálà kíyèsí pé ní irú fọ́tò ní kọ̀ẹ̀kan wọ́n yà. Tán bá ṣe wá ṣe mistake yá pé ní ọkàn wá ní mistakenly ni wọ́n ti padà wá sọ pé ní àwọn ọ̀padà tún wò mọ́. Ó ṣe é ṣe kó ṣe pé ìdùnnú tó padà gbẹ̀yìn ìdókòhun kò jẹ́ kí wọ́n rántí láti tún wò mọ́. Ẹgẹ́ tí wọ́n ní so lórí gan lẹ́ẹ̀kejì kò sẹ́bi inú ọ̀rọ̀ wọn, jazakallahu khairan. So wọ́n ti ẹ̀jáde wáyé pé ní bàbá yìí sọ pé ní àwọn sọ fún sáà kútú bí pé ní àwọn ọ̀mẹ́ni yìí ló ní békebèke ẹni táwọn ti mọ̀ tipẹ́tipẹ́ ni. Ó túmọ̀ sí pé ní kì í ṣe tó máa mọ̀ọ́mọ̀ wá sí irú nǹkan bẹ́ẹ̀. Wa jazakumullahu khairan. So wá bí Allah subhanahu wa ta'ala, alhawdi ba'da al-kawn, orí burúkú lẹ́yìn oríire, àánú Ọlọ́run tó ti báyàn tí àgbákò padà máa gbẹ̀yìn ilẹ̀, ọlọ́mọ fi kan gbọ̀rọ̀ kálukú wa. Àánú lẹ́yìn ìmọ̀nà, ọlọ́mọ fi sàdánwò fún wa. Gbogbo tí ó máa jẹ́ bí ríbà táwọn yóò máa kírètì síyàn lọ́rùn, ó ti wà tipẹ́tipẹ́. Bí wọ́n ti máa ń ṣe náà nù ni wọ́n sá wá kíní kan fẹ́ lọ́mẹ́nìkan lọ sí àbí lọ ọlọ́run tí wọ́n fi rí kíní kan sọ iná lọ́pọ̀lọpọ̀ àwọn tó ń gbé nǹkan káàkiri. Kò sẹ́ni kankan, gbogbo kálukú àwọn ka Kùránì, àwọn tẹ̀lé Kùránì, tàbá yùnú tẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ yìí dà, blackmail lásán lọ́pọ̀lọpọ̀ yín kan ṣe. So ẹja lákìyèsí, tá a bá wò pé ní a fẹ́ ba nǹkan jẹ́, ẹja máa rántí pé lábẹ́ pé a fẹ́ ba nǹkan jẹ́ òun tí èsì pàwà náà ń ba tara wa náà jẹ́ wájú Ọlọ́run. Ẹ máa lákìyèsí púpọ̀, ká máa lákìyèsí púpọ̀, ká máa ní fàtàrọ́ yùf tí yẹn bá farabalẹ̀. Látẹ̀díkì bí rẹ́ìfì dárọ̀à kọ́dí yẹ̀kú nù rẹ́ìfì sọ́wùnà. Àfà, má jẹ́ kí ìfarabalẹ̀ má jẹ́ sú ọ, má rí ní nǹkan tó pé ní o ti fẹ́ pọ̀ jù ọ lọ. Ìfarabalẹ̀ ń lè jẹ́ protection fún ọ. Lọ́dí mú ìfarabalẹ̀ jẹ́ protection fún farabalẹ̀ tó bá rọrọ̀. Tabayyan awwalan qabla an tahkum aw taqul la'alla takuna min alladhina yuqawwiluna an-nasa ma la yaqulun aw tushribuhum ma lam yashrabu. Ní tí wọn ò wí, ní tí wọn ò ṣe, mọ́rò sí wọn lọ́rùn. Tó bá ṣe bẹ́ẹ̀, tó bá déwájú Ọlọ́run, ọ́ fọ́ọ̀lù sábẹ́ kìíní kan, mufilisu ni wọ́n ń pè é, wal iyadhu billah. Àtẹ̀mí àti ọlọ́mọdé akẹ́kọ̀ọ́ sí rú bẹ́ẹ̀. Àkàtàrí pé point wá, ó lò ní point 8, ọba ní point 1,000, òun rèé o, àbọ̀ rẹ̀ rèé. Àfáà tó lo fóònù fi ṣe fídíò rèé, ó lo fóònù ẹni tó jẹ́ media Markazu Darul Falah, ó fi ṣe fídíò, ó fi ya fọ́tò. Ok, ó ya fọ́tò ńgbà tí sọ́sọ́ tó fi fẹ́ jò, ó fẹ́ ṣubú lórí àga tó jòkó sí téńté. Allahu Akbar. Ó dá fóònù padà, bóyá nítorí ìdùnnú kò tó kọ́ rántí pé òun ya fọ́tò kò tó yẹ kó wọ́n yà mẹ́ àbẹ́mi rẹ̀ tí ẹ lọ́bẹ̀. Ẹni tọ̀hún náà ṣèwádìí sóhun lè sí ẹ̀rẹ̀ oníkó sí ẹ̀rẹ̀, wọ́n sí ẹ̀rẹ̀ tó ń kálukú wá ń gbé káàkiri gbogbo bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ mẹ́ríkà sínú yín, ẹ wá rí bẹ́ẹ̀ connect pé ní sàlámù alaykum kẹbàá ìgbọ́sẹ́kú tó wí kúnlẹ̀ lóòótọ́ kó tó kẹ́ mọ̀ sọ̀rọ̀. Ẹni tó náà jó ní súnà tó ní sáré sọ̀rọ̀, tó ní dárí tó sáré sọ̀rọ̀, ta ló connect, ta ló béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kó tó di pé jáde wá sọ̀rọ̀? Ọlọ́run subhanahu wa ta'ala ta là ń ṣe ìbádà fún, ká máa rántí wípé gbogbo tí ọba léwu kọ́ mọ súnyàn, kọ́ mọ tìyàn láwọn program tá ń ṣe yìí, tó wáyé pé like bá ní, ká ní followers bá ní, ká ní àyíká yóò wí bá ní, wala taktarith binnas, mọ́ wọ́rí pẹ̀lú èèyàn kan pọ̀, èèyàn kan kéré. Wala takhsha ghayra Allahi wallahu akbar, wala takhsha ghayra Allahi wallahu akbar. Dandan kọ́ ni ká hànú ayé, dandan kọ́ ni ká fẹ́ nìkan lóko, dandan kọ́ ni ká blackmail èèyàn. In tó jẹ́ pàtàkì ní ká àdíṣẹ́ Allah subhanahu lọ́nà tó gbàdá tí ò ní jẹ́ ọ̀ràn sáwa náà lọ́rùn. So abẹ́lọ́n subhanahu wa ta'ala, ọlọ́nkọ́ sọ wọn bí àpàdà sí àbúrú.
Kó padà kó sọ wá bí nǹkan tí ò da àti bọ̀tán burúkú, ọlọ́mọsà sọ wá ń bẹ̀. Gbogbo àwa náà tàjọjọ́ lólùfẹ́ òdodo, ọlọ́mọdé àwa láàmú. Gbogbo tọrọ yìí bá lábo tí wọ́n ń da aláàmú pé ní àsìkò ní yìí rí bẹ́ẹ̀, ẹlòmíín tó ń fẹ́ náà nù ni àwọn ti rí bẹ́ẹ̀ náà ni àwọn kan ti ń ṣe àwọn kan míì jáde, wọ́n á fi kún, wọ́n fi kún. Gbogbo ń tẹ́ ẹ fẹ́ bàjẹ́, gbogbo ń tẹ́ ẹ fẹ́ dàrú, gbogbo ń tẹ́ ẹ fẹ́ kó dọ̀tí báwọn, tọ́lọ́wọ́n ọba fi bàjẹ́ sí, tọ́lọ́wọ́n ọ̀dàrú, tọ́lọ́wọ́n ọ̀fẹ́ gbìn sí, Allah òde yín ayán ga yín gẹ pẹ̀lú. Ẹ wo àlùmọ̀ nàbí yẹn tó fẹ́ òdodo gbọ́, olólùfẹ́ òdodo, bọ́rọ̀ sí lọ́nu ni abẹ́nà subhanahu wa ta'ala kọ́lọ̀ mọ́dà wà láàmú. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Àṣọ́sọ Abdulhakim Al-Kutubi, irú ìdúró wọn ni ọlọ́mọ sábà àṣàlékún dára rẹ̀ fún wọn, ọlọ́mọ dá wọn láàmú, ọlọ́mọ fìtínà wọn. Irú àwa náà, ọlọ́mọ dá wọn fìtínà wa náà. Gbogbo àwọn tó ń jọ lọ, Sheikh Ahmad Ibrahim, Sheikh wa Abu Abdul Barr, Ustaz Ma'ruf Al-Athari, àti Sheikh wa lọ́yà, subhanallah, gbogbo àgbé orúkọ wọn, ọlọ́mọ sábà ṣàdára fún wọn. Àwọn tí mo rí nínú fídíò tí wọ́n jọ lọ nìyẹn. Èmi náà wo fídíò lásìkò ìdílé máa wípé àbíbò míì ni ó tún ti ṣẹlẹ̀ ni, so kò jẹ́ kí n tábà kí ní ẹ̀dá, kò jẹ́ kí n lè sọ pé ní gbogbo ẹ̀ ní mo rí tọrọ ṣe é ṣe kó jẹ́ pé wọ́n gé, wọ́n gé, wọ́n gé, àbí wọ́n yọ kó ń bẹ́. Àfáà náà dẹ̀ sọ pé nígbà táwọn kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn ò lè ṣe fídíò, àwọn ò lè ṣe nǹkan kan. So Ọlọ́run kí ó ṣàánú wa kọ́lọ̀ mọ́tò dédé. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Wassalamu alaikum wa rahmatullah. Náà so ẹ má bínú, mo gbàgbé ni, má lọ́wọ́ pé ọ balance kí ọ nọ́mà kí n gbàgbé sá. Lọ́yà Barrister Qasim Adétọ́lá, Abu Muhsin, Abu Muhsin yẹn ló mọ́ mi lẹ́nu ju orúkọ wọn lọ, àti pé barrister la máa ń pè. Jazakallahu khairan. Oní aládùúgbò tí púpọ̀ ni wọ́n, olólùfẹ́ òtọ́ sí ni wọ́n lọ́ta wà nífẹ̀ẹ́ wọn. Àfáà làwọn náà fa àwọn wallahi tó nígbà fún lára àwọn tó bá tún jẹ́ àfáà, ọlọ́mọta wà sàbí fún wọn. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ ti wá rí i pé ká wí bẹ́ẹ̀ ká bá a bẹ́ẹ̀, òun níyì ọmọ ènìyàn. Ọ̀gá nìkan láwùjọ òkúta, ọ̀gá niyọ̀ láwùjọ ìpẹ́. Tá a bá ń sọ nípa ìkànnì alálùbáríkà Gistblog TV, ọ̀kan gbòógì ni. Ẹ̀yin náà wo orú ètò tẹ́ tẹ́tí sí yìí, ibo lẹ ti lè rí? Àwọn aráalé ń fún mi lésì bó ṣe rí gangan òun nìyẹn. Gistblog TV, ibẹ̀ gangan lẹ́lẹ́ láǹfààní láti máa rírú ètò bẹ́ẹ̀ láti máa gbọ́. Ìwọ tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, tó ṣe pé ìgbà àkọ́kọ́ ni tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí, ìbàdà kó click like bẹ́ẹ̀, kó share rẹ̀, kó subscribe, kó dẹ̀ on notification bell ẹ̀, òun gangan ló fi láǹfààní láti máa jẹ̀gbádùn àwọn ètò yìí lọ́lọ́kan òjọ̀kan ní kété tá a bá ti mú wá sétí ìgbọ́yìn. Ẹ wo, agbo èmi ṣe tán fẹ́ máa rè lóòdáró, àlùkò mi ṣe tán ó fẹ́ máa rè lóòkó sùn, lékelèké mi ṣe tán ó fẹ́ máa rè lóòkè funfun nẹ́nẹ́. Kí n má lọ̀lọ́ ẹja tó lọ tí ò dénú bú bẹ́ẹ̀, kí n sì má lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dálẹ̀ odò. Títí ìgbà tèmi àti yóò tún láǹfààní àtijọ́ máa pàdé ra àti mí àti yín, ayọ̀ àti ìdùnnú ní ó fi lè wá ṣe ibùgbé. Ó dàbọ̀.